Ṣe ẹ́ lóore, dákun ló kó dáa.
Kódà.
Alásìlò orí ẹ̀dá omi àṣàbámọ̀. Bọ́lọ́hún bá ṣe ẹ́ lóore, dákun ló kó dáa.
Bọ́lọ́hún bá ṣe ẹ́ fẹ́fọ̀ ẹ́, dákun ló kó dáa. Bọ́lọ́hún bá forí fẹ́fọ̀ ẹ́, dákun ló kó dáa.
Alásìlò orí ẹ̀dá omi àṣàbámọ̀.
Gbogbo alásìlò oore ẹ̀dá omi àṣàbámọ̀. Bọ́lọ́hún bá forí fẹ́fọ̀ ẹ̀, dákun ló kódà.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Ọlọ́run lọ́wọ́ yàtọ̀ sí.
Nínú orí Ọlọ́run tọ́lọ́ máa ń ṣe fún yàn láyé, ìdẹ̀ra Ọlọ́run, oore tí ò common. Anábì ní ahasinu jiwaran ní amalayi aleikum wàlá tunafiruha.
آذنوا جوار نعم الله ولا تنفروها فإنها قلما نفرت من قوم فعادت إليه.
Anábì ní ahasinu jiwaran, make a very good use of Allah's favours in your life.
آسنوا جوار.
Anabi ní ẹ lóore ìdẹ̀ra Ọlọ́run ọba tó bá ṣe fún yín. Nínú ìdẹ̀ra Ọlọ́run nípa ń bẹ láyé, ìdẹ̀ra Ọlọ́run nípa ń sẹ̀mí. Àsìnú jìwárà.
آسنوا جوار
Make a very good use of ní amalayi aleikum, ìdẹ̀ra Ọlọ́run tó bá ṣe fún yín, ẹ má fọwọ́ ara yín lé orí Ọlọ́run dànù.
Allah.
Díẹ̀ nínú èèyàn lórí ọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀ tí ó tún rí padà.
Allah.
Nínú ètò Ọlọ́run, onídẹ̀ra tó special níta ń pè ní favour, òun ní àánú Ọlọ́run tó kọjá expectation.
Allah.
Àánú Ọlọ́run tó kọjá ntẹ́dá díù fún ńlá ń pè ní favour.
Allah.
Uncommon mercy, uncommon favour tọ́lọ́run bá ṣe fún yàn nínú ayé. Eléyìí tọ́lọ́run ṣe fúnra kọ̀ọ̀kan ó yàtọ̀, èyí tọ́lọ́run ṣe fún ìlú kọ̀ọ̀kan ó yàtọ̀. Bọ́lọ́run bá ti ní kó o dá tìràn yín mọ̀, tètè dímú dáadáa. Bó o bá dímú dáadáa, ìyẹn ni ó jẹ́ kó o rọ́nà lọ. Bọ́lọ́run bá fòrè fèfọ̀ ẹ̀.
Dákun ló kódà, bọ́lọ́hún bá forí fẹ́fọ̀ ẹ̀, dákun ló kódà.
Aláṣìlò oore ẹ̀dá omi àṣà.
Àbámọ̀.
Gbogbo aláṣìlò
Orí ẹ̀dá omi àṣàbámọ̀.
Bọ́lọ́hún bá forí fẹ́fọ̀ ẹ̀, dákun ló kódà.
Ó ń bẹ nínú ran tó jẹ́ pé oore tá a ṣe fún wọn, abùn àwọn ní intellectual power, àwọn ẹbí onímọ̀ ń bẹ.
Allah.
Orí Ọlọ́run ní kò common. Tó ní mímọ̀ bá ti dìde nínú ìran yín, tó dẹ̀ build hegemony, tó build empire mímọ̀, má jẹ́ kó parun.
Allah.
Protect ẹ pẹ̀lú gbogbo ntọ́lọ́run bá fún ẹ. Ọlọ́run fáwọn ìran kan, ó fún wọn lówó, wọn lówó òníran àti ríran kan nílẹ̀ Yorùbá. Bàbá bàbá lówó, ọmọ lówó, ọmọ ẹ̀ náà tún lówó. Kí ló fà á? Wọ́n manage orí Ọlọ́run. Ọlọ́run kì í sábà gba oore dànù lọ́wọ́ ẹ̀dá àfi tó bá manage ẹ̀rẹ̀ lóko.
Allah.
Ọlọ́run fún àwọn kan, ó fún wọn ní political power. Bọ́lọ̀ ń bá bùn ẹ ní political dynasty, ẹ protest ẹ. Bí bàbá yín bá lọ tán, ẹ má jẹ́ ó bàjẹ́.
Allah.
Ẹ manage ẹ. Díẹ̀ nínú èèyàn lórí Ọlọ́run ọbọ̀ lọ́wọ́ ẹ tí ó tún rí o. Ọlọ́run máa ń fẹ́ràn àwọn tí a bá ń protect orí Ọlọ́run. Ah, Olúwa mi máa ń fẹ́ràn wọn.
Allah.
Ànábì sọ̀tàn arákùnrin kan fún wa.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ń pè ní Uwaisu Kọ́rní. Uwaisu Kọ́rní tá a wí yìí, Ànábì jẹ́ ká mọ̀ pé arákùnrin yẹn ni the only ẹnìkan tó gbáyé ń gbà ànábì ń bẹ láyé, kò rí ànábì lójú rí.
Sallallahu alayhi
Sàábà dẹ̀ ni. Ànábì lọ́sọ̀tàn ẹ̀ fáwọn sàábé. Ànábì ní arákùnrin kan bẹ, wọ́n ń pè ní Uwaisu Kọ́rní, aráàlú Yámánì ni. Oore méjì ní bẹ lára ẹ̀. Àkọ́kọ́ ni pé lẹ́gẹ̀sì bàbá ẹ̀ tó fi sílẹ̀ kò jẹ́ kó bàjẹ́.
Allah.
Ọkà orí Ọlọ́run tá a ṣe fún àwọn ọ̀ràn wọn, ó kà kún, ó mánéjì ẹ̀, kò jẹ́ kí company, kò jẹ́ kí ilé iṣẹ́, kò jẹ́ kọ́nà àtijẹ́ ìmú ìran ẹ̀ tá a ṣe fún, tá a ṣe fáwọn míì, kò jẹ́ kó bàjẹ́.
Allah.
Ìkejì, Uwaisu Kọ́rí ní ètò jọ Ọlọ́run lójújù.
Ó wá mọ ìyá ẹ̀, ọmọ pé orí Ọlọ́run nìyá òun tó ṣẹ́kù lẹ́yìn. Ìyá yẹn ṣàìsàn, gbogbo tí Uwaisu Kọ́rí ní láyé ńlọ́nà lórí pé kíyà yẹn ọmọ bá kú.
Allah.
Uwaisu náà wá padà bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn, ó fi wá ní leprosy, àrùn ẹ̀tẹ̀ lára. Anábì wá ní àrùn ẹ̀tẹ̀ ara rẹ̀ yẹn ó ti sàn ó, àmọ́ kù déédéé coin lára rẹ̀, déédéé coin ní tó kù lára rẹ̀.
Allah.
Tẹ́ ẹ bá ṣí aṣọ ẹ̀yìn ẹ̀, ẹ rí déédéé coin lára ẹ̀. Ara ń tà nẹ́bì fi yàtọ̀ sí majority àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ànábì àmọ́ sọ tí ó ṣẹlẹ̀ lójú ayé ẹ̀, àmọ́ sọ tí ó ṣẹlẹ̀ nígbà tó bá lọ tán. Ànábì sọ títí ó lé èèyàn méjì nínú sáábò òun ni wọ́n fojú kan Uwaisu Qarni. Ó ní Umaru ó rí, ó ní Ali ó rí, ó láwọn yòókù bọ́yá ni wọ́n rí.
Allah.
Uwaisu Qarni, ànábì ló gbàdúrà lẹ́nu ìyá ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọkà ìyá ẹ̀, ọkà kún favour. Bọ́ ọba níyà láyé lọ́mọ ìyá tó bí ẹ, ó lè rọ orí Ọlọ́run, ó lè ráforíjìn Ọlọ́run, ó lè di wòlíì látara kó tọ́jú òbí ẹ̀.
Allah.
Ó lè yára rí bínú Ọlọ́run tó o bá tọ́jú àwọn òbí tán bí ẹ.
Allah.
Arákùnrin yìí tọ́jú òbí ẹ̀, inú Ọlọ́run dùn, Ọlọ́run wá fún láṣẹ. Ànábì ní ẹ wá, ẹ wá mọ̀ tẹ́ ẹ bá lè rí ìnísítàtàtà an yastaghfir lak faf'al. Ìrẹ Umar, tó o bá lágbára láti lè bẹ́ pé kó tọrọ àforíjì fún ẹ, yára ṣe. Tọ́ba ìsọpọ̀ Ọlọ́run ó foríjì, Ọlọ́run ó dẹ̀ foríjì ọ gbogbo ẹ̀ṣẹ̀ tó bá rí ọ̀sẹ̀. Ànábì wa kúrò láyé, Umar wa bẹ̀rẹ̀ sí ní wá Uwaisu Qarni kí. Àwọn kan wá sójú ogun, kò rí wọn bẹ́ẹ̀. Àwọn kan wá sí hajj láti Yaman, ó béèrè pé Uwaisu Qarni ń kọ́ nínú yín, sẹ́mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n láwọn máa ń bẹ́ lu àwọn. Nígbà ọdọọdún kan, Uwaisu Qarni wá, ó wá ṣiṣẹ́ hajj. Umaru wa sọ fún pé ǹjẹ́ o lè bọ́ aṣọ ẹ sílẹ̀? Anabi ló ti ní àrùn ẹ̀tẹ̀ rí. Ó ní bẹ́ẹ̀ ni, leprosy tí mò ń rí. Oníyàláyé tó tọ́jú? Ó ní bẹ́ẹ̀ ni. Ìyá yẹn dẹ̀ ṣàdúrà fún ẹ? Ó ní bẹ́ẹ̀ ni. Jẹ́ àwọ̀ aṣọ ẹ lẹ́yìn. Anabi ní gbogbo àrùn ẹ̀tẹ̀ yẹn ló ti sàn, àfi dé ntókù déédéé kọ́ìn lára ẹ̀ ńlọ́sẹ̀kù. Lọ́ba sí aṣọ, Umaru bá rí i pé òun ní lóòótọ́. Ah, Umaru dì mọ́, ó ní bá ń tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run kó foríjìn mi, kó ṣe mí lẹ́ni àlìjánná. Umaru tí ń bá nàbì gbé, tí a jọ ń jí, tí a jọ ń sùn, ọlọ́ba Uwaisu Qarni tí ò rí ànábì rí, ó ní kọ́ bóun bí Ọlọ́run kọ́ lọ́wọ́ ṣàforíjìn fún un.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, WhatsApp, ẹ̀yin tẹ́ ń bẹ lórí TikTok àti Facebook, ẹ bá mi share 10 10 times at least. Ọba mi ọ̀dà orí bòyìn.
Àmín.
Ẹ wo oore tọ́lọ́run ṣe fẹ́ni tọ́ mọ yìí tọ́lọ́run ṣe fún. Gbogbo ẹni tọ́lọ́run bá sọ̀rọ̀ fún tí ò bá mọ̀ ó ń tọ̀ wọ́n kábàámọ̀ kó láyé ni. Uwaisu Qarni ọ̀válù fẹ́fọ́ Ọlọ́run nínú ayé ẹ̀. Ọmọ ìyá mi, bọ́lọ́run bá ṣe ẹ́ lóore, tètè múra sí i, á sì nu jìwárán.
نعم الله ولا تنفروها فإنها قلما نفرت من قوم
Fàdátì.
إليه.
Nínú ẹni tí mo gbà fún láyé, Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú.
أدام الله
Mo gbà fún bàbá wa Mudiru Markaz. Ìtàn wọn, ẹ wò bó ṣe lọ. Ó gbà fún bàbá tó bí dojú àmì, bàbá Mudiru Markaz. Ó kápá akọ́dálé kéwù tiẹ̀ sílẹ̀. Ó ní nǹkan bàbá mi ò ní bàjẹ́ sẹ́.
Allah.
Ntí màá jókòó tì ní eléyìí ò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ wo ohun tó ṣerú wọn lọ déédéé déédéé ntọ́fẹ̀ ìjọmọ́ ntọ́ ṣe Uwais Qarni bó ṣe lè tó. Ọlọ́run padà la Mudiru Markaz. Bàbá yìí wá di yìí lẹ́nu. Ìyẹn ni mo fi wá sọ fún wa, bọ́lọ́hún bá fòrè fẹ́fọ̀ ẹ, dákun ló kódà.
Ó kódà.
Bọ́lọ́hún bá fòrè fẹ́fọ̀ ẹ,
Dákun ló kódà, alásìlóore ẹ̀dá omi àṣà.
Àbámà.
Gbogbo alásìlóore ẹ̀dá omi àṣà àbámọ̀.
Bọ́lọ́hún bá foré fèvọ́ ẹ̀
Dákun ló kódà.
Alfitinatu naima falanatullahi ala man aikọda.
Allah.
Jẹ́jẹ́ ni fitina sùn, kà á dá afẹ́ni tọ́lọ̀ jí wàhálà dìde. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ronú. Jẹ́jẹ́ ni wàhálà sùn, ẹ̀yin lẹ́ ń lọ jí wàhálà dìde, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́.
Onílé gíláàsì ní Islam. Ọ̀nà tí Islam gbà wá, onílé gíláàsì ni.
Allah.
Ọ̀nà tí wọ́n gbà practice ẹ̀, onílé gíláàsì ni. Islam lẹ̀sìn àkọ́kọ́ tí Ànábì Ádámù sìn lórílẹ̀ ayé.
Alayhi salatu wassalam.
Ìgbà tí Ànábì Ádámù lọ, oríṣiríṣi àwọn ànábì ni ẹ wáyé. Nínú wọn lànábì Musa, Mose, nínú wọn lànábì Jésù, Ìsá. Oríṣiríṣi làwọn ànábì tí wọ́n wáyé. Nínú gbogbo ìlànà tó ń kálukú fi wá practice ẹ̀sìn kan náà tí Ádámù ń ṣe bọ̀, tànábì wa Muhammad ló yàtọ̀ nínú gbogbo wọn.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fún ànábì ní opportunity tí ò fẹ́ fún àwọn tó kù. Ànábì Jésù kú at the age of 30 something. Ànábì wa Muhammad kú at the age of 63. 40 ọdún nínú ọdún tí Musa lò láyé, ogun ìdàkó ló fi jà tí ọmọ bíi ti ń lọ tí kàn ń lọ tí ń bọ̀.
Allah.
Ìsìlámù ló dé, lọ́lọ́run fún ní ẹ̀sìn. Àwọn weakness àwọn míì a perfect ẹ̀ sára tiẹ̀. Bí ìgbà tó jẹ́ pé òyìnbó tó bá kọ́kọ́ ṣe nǹkan kan, mistake tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ perfect ẹ̀ lẹ́yìn lára ilé tó bá dé kàn.
Allah.
Ìsìlámù ló gbé òfin wá. Òfin 10 ní ti Mósè. Òfin 10 yìí náà ni ànábì Jésù ńlòun náà wá dúró lé lórí. Ìsìlámù ló dé, ló gbé òfin wá láti bẹ̀rẹ̀ dópin. Islam ló ní kọ́ọ̀nùn, Islam ló ní constitution. Islam lẹ̀sìn kan tó fi dáúlà, hegemony, agbára àṣejọba ayé tó fi kún tiẹ̀. Leader ni ànábì Musa, kò establish ìlú. Leader ni ànábì Jésù, aràn sí àwọn ọmọ Israel, ó dẹ̀ ṣe iṣẹ́ ìyanu tí Kùránì náà dẹ̀ confirm ẹ̀ bó níṣẹ́ ìyanu ni.
Allah.
Islam tó ta wá reform, tí ànábì wá reform, òun ló dé tó jẹ́ pé ó gbé òfin wá, ó tún wá gbé dáúlà, ó gbé agbára àṣejọba, ó gbé wá. Ìjọba tó ní headquarter, ìjọba tó ní olórí, ìjọba tó ní gbàkejì, ìjọba tó ní aṣòfin, ìjọba tó ní òfin tí wọ́n tẹ̀lé, ìjọba tó ní ìlànà, gbogbo nǹkan yìí ní Islam gbé wá.
Allah.
Ẹni tá a wá fi Kùránì rán, Kùránì tó jẹ́ wípé bí wọ́n ṣe ń fọ́ọ̀tì ẹ̀ tó, wọ́n rí fọ́ọ̀tì. Ẹni a wá fi Kùránì yìí rán, kò máa kọ, kò máa kà ní. Tánàbì fi jáde láyé, tí wọ́n bá fún ní pẹ́ẹ́nì pé kọrúkọ ara ẹ̀, kò lè dakọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọpọlọ ẹ̀dẹ̀ ní Kùránì yìí ti sọ̀kalẹ̀ wá. Islam wá dé pẹ̀lú àpọ́nlé. Islam progress level tí Islam fi spread káàkiri ayé, kì í máa sọ̀rọ̀ 105 ọdún ni àjẹsù ti lọ, tí wọ́n ti kóra wọn jọ ní Antioch, tí wọ́n ti pè ní Christianity. Kì í máa ṣe lẹ́yìn ìgbà Jésù lọ tán tí wọ́n kóra wọn jọ, kì í máa ṣe 500 ọdún ní Islam mọ̀ tó dé.
Allah.
Ẹ wá wo level tí Islam fi spread bí iná òjò. Islam wá di onílé gíláàsì tí ò gbọdọ̀ jùkò síta tí ò bá fẹ́ kán fi òkò balẹ̀ òun jẹ́.
Allah.
Ìyẹn lànàbì mọ̀ tànàbì fi jáde láyé. Ànábì manage àwọn Christian, ànábì manage àwọn Jew, ànábì manage àwọn ọ̀sẹ̀bọ. Ànábì ò lò gbéraga pé ẹ̀sìn mi ló lófin, ẹ̀sìn mi ló ní Kùránì, ẹ̀yin wọ̀nyí ẹ̀ wúlò rárá. Ànábì manage everybody ni.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ogun tí ànábì wá jà, ẹ lọ wádìí ẹ̀. Ànábì ó jáde lójú ogun pọ́fẹ́ lọ attack fi ṣèkà, ó jáde wá protect ara ẹ̀ nígbà tí wọ́n bọ̀ wá bàjá ni.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀nà tá ànábì sì gbá Islam wá, ẹ wá wo àwọn bàbá wa bí wọ́n ṣe ọgbọ́n tí wọ́n fi mú Islam dúró nílẹ̀ Yorùbá. Mo wòye ayé lọ kánrin kéṣe Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú. Mo rí nǹkan 28 ọgbọ́n tí àwọn bàbá wa tí wọ́n fi mú Islam gbòòrò nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n sọ díẹ̀ ńbẹ̀ kí n lè bá tètè rọ́nà lọ. Àkọ́kọ́ táwọn bàbá wa tí wọ́n fi gbé Islam kalẹ̀, ìwà tó dáa. Wọn sì kàfẹ́ nìkan. Gbogbo àwọn bàbá wa tí wọ́n gbé Islam kalẹ̀, tí wọ́n rí foundation táwa báyìí, ah, àwọn bàbá yìí mọ̀ níwà o.
Allah.
Wọ́n níwà tó bù háyà. Wọ́n yí yẹ̀yẹ́ ẹnìkan, wọ́n yí bú ẹnìkan, wọ́n yí ṣe ẹnìkan lẹ́ni ẹ̀sìn, wọ́n kì í bú ẹ̀sìn ẹlẹ́sìn. Gbogbo àwọn bàbá yìí, ẹ mọ̀ kínní kan dájú, kò sí ẹ̀sìn tí kì í sọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ kejì lẹ́yìn. Orogún òwò àmọ́ abẹ mùsùlùmí ó sọ̀rọ̀ Christian, Christian ó sọ̀rọ̀ ìṣẹ̀bọ, ìṣẹ̀bọ náà sọ̀rọ̀ mùsùlùmí.
Òǹkàlùkù ń ṣe tiẹ̀ lábẹ́lé.
Allah.
Kíyàwó lè dùn tèmi nìyẹn. Ìyẹn yàtọ̀ sí pé ká máa wá fẹnu sáta ẹ̀sìn ẹlòmíì, ká máa wá yẹ̀yẹ́ ẹlòmíì. Eléyìí ni mo ti ń wí tipẹ́tipẹ́ tẹ́ ẹ fi fún mi lóko bàbá oní humanity sọnù, ẹ tún fún mi lóko sọ̀bẹ́sẹ̀lú, nítorí pé mo ní àní ẹ má bu àwọn ẹlẹ́sìn míì. Mo sọ̀kan ní last year, mo ní tí àwọn èèyàn yìí bá jí dìde, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí attack Islam, àwa mùsùlùmí ò regret ẹ o.
Allah.
Torí ẹ tẹ̀lé ntọ́lọ́hún ní kẹ́ ẹ ṣe nínú Quran. Ọlọ́run sọ fún wa nínú Quran, Ọlọ́run ní wala tasubu alladina yad'una min dunillah, ẹ gbọ́dọ̀ bú àwọn kan dá mi lóhùn.
فيسبوا الله بغير علم.
Ajá ló sì tó smart ọwa. Ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run àwọn míì tí kìí ṣẹ̀sìn tiyín. Ẹ gbọ́dọ̀ bú wọn, ẹ gbọ́dọ̀ mock ẹ̀sìn wọn, ẹ gbọ́dọ̀ fọlọ́run wọn ṣẹ̀sìn. Tẹ́ ẹ bá lọ ṣe bẹ́ẹ̀, fayasubu lọ àǹdíwọ̀n, wọ́n á fi tìtọ̀tá, tìbínú, tìkèéta, wọ́n máa wá attack Ọlọ́run Allah bighairi ilmi, láì ní mímọ̀ nípa nǹkan tí wọ́n ń sọ yẹn.
كذلك زين لكل أمة عملهم.
Ọlọ́run sọ nínú Alukur'an, ó ní kadhalika zayyana likulli ummatin. Bẹ́gẹ́ báyìí lèmi Ọlọ́run ṣe ní kíṣẹ́ oníkálukú ọmọ ẹjọ́ lójú. Islam ọmọ ẹjọ́ mùsùlùmí lójú, Christianity ọmọ ẹjọ́ Christian lójú, ọ̀sẹ̀ bọ́ntì ń ṣe wọ́n ọmọ ẹjọ́ lójú. Kò sí ní tó lè wí, òǹkálukú ni tó gbé lọ́wọ́ ọmọ ẹjọ́ lójú. Kùránì ló wí bẹ́ẹ̀.
ثم إلى ربهم مرجعهم.
Ọlọ́run ní ẹ má para yín o, ọ̀dọ̀ èmi Ọlọ́run ọba lẹ́ẹ̀padà wàá fàbọ̀ sí tó bá dọ̀run.
فينبئهم بما كانوا يعملون.
Èmi Ọlọ́run ó padà wá fún yín ní result tẹ́ bá dọ́dọ̀ èmi Ọlọ́run.
Allah.
Ẹ̀yin lẹ ṣe dáa, ẹ̀yin lẹ ṣe dáa, Ọlọ́run ti fìdájọ́ tì sọ́dọ̀ rẹ̀ lọ́run.
Allah.
Látayébáyé lẹ́lẹ́sìn tí wọ́n ń dọ́gbọ́n ta síra wọn, àmọ́ kò gbọ́dọ̀ dé level àwa attack ẹ̀sìn ẹlẹ́sìn, à ń bú ẹ̀sìn ẹlẹ́sìn. Ìwọ ń rò pò ń ṣe fáàrí ni, ó mọ̀ pò ń ba ẹ̀sìn tara tiẹ̀ gan jẹ́.
Allah.
Onílé gíláàsì ní Islam. Tí wọn bá ní ẹjẹ́ àjọ dàkó bóra wa, Islam ni tí ó bàjẹ́ láàrin ọ̀pọ̀, torí Islam ti ní àwọn structure kan tó jẹ́ pé tí wọn bá da òkò bò, tí ò bá fọ́, yóò dẹ̀ shake, tí àwọn ẹ̀sìn yòókù fẹ́ ní structure yẹn.
Allah.
Àwọn bàbá wa fọgbọ́n ṣe é. Tí ọmọ eléégún tó bá lóun fẹ́ mọ́ ọmọ wa kéwú, wọ́n gbà ọ̀dọ̀ ọgbọgbọ́n, sùúrù, àgbàmọ́ra. Àwọn bàbá wa máa ń kọ àràmù pẹ̀lú ọgbọ́n, tactically làwọn bàbá wa ayé jọ̀hún. Ní tó bá jẹ́ àràmù tí ọba tí wọ́n mú, wọ́n dọ̀gbọ́n sọ fẹ́ni tó gbé wá ni pé ẹ̀sìn wa yìí sì gbà o, nbàbọ̀ jẹ́ o, àmẹ́sìn wa yìí gbà ni. Ọ̀rẹ́ mi sọ bínú báyìí, dákun, mo mọ̀ pé ẹran tó gbé wá ọ fẹ́ràn mi ni, àmẹ́sìn mi ni mọ̀ jẹ́ ni. Ọmọ ṣe o, tí ọba sí ń tẹ́sìn mi wí, ọ yàtọ̀ sí ń tẹ́yìn ó wí tẹ́ sọ wípé ẹran tí babaláwo bá patọ́ ọba jẹ́ ọwọ́ náà.
Allah.
Ẹ wo yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì. Ẹ wo yàtọ̀ àwọn tí wọ́n rí pillar, tí wọ́n rí foundation. Ẹ wo yàtọ̀ ẹ̀yin tẹ́ wà mọ́lẹ̀ lórí. Ẹ gbàgbọ́ pé àwọn bàbá yẹn ò gbọ́n, ẹ̀yin lẹ gbọ́n. Ọgbọ́n táwọn bàbá yẹn ò gbọ́n ni a fi ní kí Islam wà dùn ní àárọ̀ yìí.
Allah.
Tíjà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin mùsùlùmí, ẹlẹ́sìn Christianity, oníṣẹ̀bọ, àwọn bàbá tí wọ́n ti lọ, wọ́n mọ̀ bí wọ́n ṣe jọ máa ń pera wọn, tí wọ́n jọ manage ara wọn. Wọ́n á wo ibo ló rọ̀ nínú òfin Islam tí wọ́n lè fi manage situation tí wọn ò ní kọlu ọ̀rọ̀ Ọlọ́run. Ó dẹ̀ ló bẹ̀. Ẹ̀yin ò lo ń tó rọ̀, ń tó le jù nínú òfin lẹ́yìn lọ lò.
Allah.
Bó ni ò ṣe wá ní di ni ò ṣe ní dàdánwò, báwo ni ò ṣe ní dọ́sẹ̀ àásínú jìwárán.
نعم الله ولا تنفروها وإنها قلما نفرت من قوم
فادت
إليه.
Àwọn bàbá wa tí wọ́n ti lọ, tọ́rọ̀ bá dọ̀rọ̀ Islam, tí wọ́n sọ Islam donílé gíláàsì, àwọn bàbá yìí good in human relationship.
Allah.
Níjọ́ ọmọ níjọ́ aláwo, olórí awo tí ń kó mọ, wọ́n sì lọ bẹ̀, wọ́n bá jókòó. Nígbà ń sọ ọmọ ló kọ nílànà ẹbọ tán, wọ́n ní àyà àbọ̀ sọ ńlànà tiwa náà jẹ́ àsọ ọmọ ẹjẹ́ méjèèjì àkúmẹ́lẹ́ tí àmẹ́lẹ́ tí ó padà lò lọ́la ní majority ọmọ ẹlẹ́bọ fi dọ́mọ mùsùlùmí. Àmọ́ ńgbà tẹ́yìn dé, ẹ̀ ń ṣépè fáwọn bàbá wọn, ẹ̀ ń ṣépè fáwọn ìyá wọn.
Òǹkàlùkù mọ́mọ́ rẹ̀ tí wọ́n ti kọ́ ń kéwú kéwú tẹ́ ẹ ti kọ́ wọ̀nyẹn náà ni wọ́n wà nílò fi àtáàkì yín nísìn.
Allah.
Kì í ṣe gbogbo èèyàn ní ẹ̀jẹ̀ bíbí rẹ̀ ò ní lágbára lórí ẹ̀jẹ̀ sìn lọ. Ìgbéraga pọ̀. Àwọn bàbá yìí wọ́n múra wọn wálẹ̀. Gbogbo tí ń jẹ́ Islam nílẹ̀ Yorùbá, wọ́n lọ dé máa bẹ́ ọba ní tìtorí pé àtọ̀dọ̀ ọba Mali, Mansa Kankan Musa of Mali, ọ̀dọ̀ ẹ̀ ní Islam gbàdélẹ̀ Yorùbá. System yẹn náà ni wọ́n continue láti máa attach ẹ̀ mọ́ àwọn ọba lábẹ́, kí wọ́n máa lo agbára ọba láti lè fi spread Islam.
Allah.
Ẹ̀yin dé ẹ̀yọ̀ pọ́npọ́n ti gbogbo ẹ̀, ọ̀nà àdá tí ó fi jọra wọn. Mo sọ níbi wáàsí tí mo ṣe kẹ́yìn, mo ní ẹ lọ wo population mùsùlùmí ní 1970, ẹ lọ wo population rẹ̀ nísìn, bó ló ṣe jẹ́. Christian ó ń fẹ́yàwó kan, ń bímọ mẹ́rin, mùsùlùmí fẹ́yàwó mẹ́rin, ó ń bímọ 20. Bó ló ṣe wá jẹ́ tán tó fẹ́ máa pọ̀ ju mùsùlùmí lọ? Mo ti sọ ní wàásí kan rí, mo ní mo challenge, ṣé bí gbogbo jimá ṣe kún láyé ẹjọ́ ní tó ń kún dé ni?
Allah.
Ẹ kó jimá tí ń bẹ ní ìdajì Lagos State, ìdajì Lagos State, gbogbo ẹni tí ń kí jimá, ẹ lọ kà wọ́n kọ̀ọ̀kan, ẹ lọ ka yẹ ẹni tí ń lọ Redeem ní Sunday nìkan. Kí ló dé tó dàrú tó báyìí? Ẹ ti burú jù ní ẹ manage orí Ọlọ́run. Bọ́lọ́run bá fòrè fèfọ̀ ẹ.
Dákun ló kódà, bọ́lọ́hún bá fòrè fẹ́fọ̀ ẹ. Dákun ló kódà.
Alásìlò oore ẹ̀dá omi àṣà bámọ̀.
Gbogbo alásìlò oore ẹ̀dá omi àṣàbámọ̀. Bọ́lọ́hún bá fòrè
fẹ́fọ̀ ẹ, dákun ló
kódà.
Àwọn bàbá wa tí wọ́n gbé Islam kalẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ń wo culture Yorùbá, wọ́n wá ń blend ẹ̀ kó lè bá ìlànà Islam mu. Majority àwọn bàbá wa yìí, wọ́n kì í wọ jàlábíà. Kì í ṣe pé wọ́n mọ̀ pé jàlábíà tọ́ sáwọn bí mi ṣe wọ̀ yìí. Àwọn náà ń kó ságbádá, àwọn náà ń dábìí tí ajá, àwọn náà ń dé gọ̀bì. Wọ́n ń jẹ́ kí ó lè jọ àwọn ìran Yorùbá lójú pé culture àwọn ò sínú nǹkan tí Islam tako. Ó ń bẹnu àwọn bàbá yìí ní gbogbo Nàìjíríà, kí n má ti sọ àgbáyé, ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti dá wákà tí wọ́n bá ń ṣe wáàsí báwa ṣe ń dá wákà.
Allah.
Àrògbọ́n tán bàbá wa dá nìyẹn pé kí ni culture ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá appreciate orin púpọ̀ jù. Ilẹ̀ Yorùbá appreciate orin nìran Yorùbá fi de ìtàn mọ́lẹ̀ nígbà tí ò tí ì síwèé.
Allah.
Tí wọ́n bá fẹ́ rántí ìtàn tó ti kọjá lọ, orin ni wọ́n lọ kọ. Láyé Olúgbọ́n, mo dábòrùn méje, ẹ̀ máa fìwé lórin. Wọ́n jẹ́ ká mọ̀ pọ́ba kan ti kọjá tí ń jẹ́ Olúgbọ́n.
Allah.
Láyé Àrẹ̀sà, mo dábòrùn mẹ́fà, ẹ̀ ò máa fìwé lórin. Wọ́n jẹ́ ká ẹ mọ̀ pé Àrẹ̀sà náà ti kọjá.
Allah.
Àwọn bàbá wa wá ronú kí la lè ṣe. Àwọn wá yí tiwọn sádùá, wákà tọjọ má dùá, orin tọjọ mọ́ ìkìlọ̀, orin tọjọ mọ́ ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n so gbogbo ẹ̀ pọ̀, ọwọ́ adùn yóò gbà ní Islam wa ń dùn. Ẹ̀yin dé, ẹyọ kùmọ̀ tí gbogbo ẹ̀, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Ìgbà tá a wà ní kékeré, à ń ṣe ọdún iléyà kan lọ́wọ́, àwa ń pọ̀ fún ẹran. Mo wá bẹ̀rẹ̀ sí ní da omi sí fún ẹran kan. Mo fọ́, mo fẹ́ fọ gbogbo ohun tó wà nínú ẹ̀. Ọ̀nkù mi kan bí àbúrò bàbá mi, bó ṣe tì mí lábàrá lẹ́yìn ló níwọ̀ ọmọ yìí ṣe stubborn báyìí. Hábà, gbogbo tí ọjà rẹ ọdún ló ti ń fọ dànù ń bẹ̀ yìí. Mo ní, à bàbá, ìdọ̀tí ni. Onídọ̀tí kọ́, ìgbà tó ti fọ gbẹ́ẹ̀ tán, àwọn tó kù yẹn tí ó jẹ́ ó dùn nìyẹn.
Allah.
Wàláhì, báyìí ṣe rí nìyẹn. Mi sọ pé ká ṣe haram bẹ̀tẹ̀, jẹ́ ká fọgbọ́n ṣe kọ́rọ̀ yóò má bàa yíwọ́. Àṣìnú jìwárà.
Ni'amallahi
wala tunafiruha. Àwọn bàbá wa tí wọ́n ti kọjá lọ, tí wọ́n bá láṣeyọrí, wọ́n máa ń celebrate success in humility, with humility. Àwọn ò kí ń celebrate àṣeyọrí Islam níṣẹ́ pé yes, àwa là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tatún ló kù.
Allah.
Ẹni ọba níta ló kù, ẹni ó kù ọjà bọ̀ lábẹ́ aṣọ yìí.
Allah.
Tí wọ́n bá láṣeyọrí, wọn á sì humble ara wọn. Wọ́n mọ̀ sọ pé Ọlọ́run ni, ẹ Ọlọ́run ni, ẹ ọ̀rẹ́ mi, a mọ̀ pé Islam ọgbàlẹ̀ tó báyìí nìyí, Ọlọ́run ni. Wọ́n ní sọ wípé àwa ní òfin kan bẹ, kíní kan bẹ. Ẹ ń ṣe Islam bí ìgbà tó jẹ́ pé kíkà Kùránì ni ó jẹ́ kí Islam ó gòkè. Ẹ mọ̀ pé ìwà lànàbì fi de Islam mọ́lẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ọba ka Quran, tó gbọ́n tí ń wíyé, torí ẹ̀ wálẹ̀, tó ní interest sí Islam ni ó gba Islam. 50% àwọn tí wọ́n gba Islam lára ànábì, ìwà ànábì tó wà attractive ni wọ́n rí tí wọ́n fi gba Islam. Wọ́n ti gba Islam tán kan tó máa wá béèrè pé kí ni jẹ́ Quran yẹn, kà fún wa, ẹ̀jẹ̀ àgbọ̀. Lọ́dọ̀ tiyín, ẹ̀yin gbàgbọ́ pé ntọ́ bá ti jẹ́ Quran is automatic for everybody must follow. Kí ló ti dé? Bíbélì yẹn ṣe dandan fẹ́mi, bóò ni Quran tèmi ó sì ṣe dandan fún Quran tèmi ló jẹ́ dandan fẹ́mi, Ifá àti ẹ̀ jẹ́ dandan fún. Tí n bá fẹ́ pè sínú ẹ̀sìn mi, Quran ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana.
Hasana.
Ẹ pè wọ́n sójú ọ̀nà tọ́lọ́hún pẹ̀lú ọgbọ́n. Àwọn bàbá tí wọ́n ti kọjá lọ, wọ́n di àwọn agbára kan mọ́ Quran. Wọ́n fi Quran ṣàdúà. Omi lè jẹ́ coincidence, omi lè jẹ́ gbàdúà ni. Wọ́n bẹ Ọlọ́run, wọ́n wá ọ̀nà láti lè create agbára fún Quran. Ẹ̀yin dé, ẹyọ pọ́npọ́tì eléyìí ọ̀dà ẹ̀, Quran ò lè pààyàn, Quran ò lè ṣe nǹkan kan, ẹ̀ kò gbogbo tí ń bẹnu Quran tá n kà yẹn àkànká bí ìtàn ni. Ẹ fẹ́ sọ Quran di pépà lásán. Kọ́tsọ̀ táwọn bàbá yìí tí wọ́n study, orí wọn pé ní wọ́n fi gbé Islam kalẹ̀.
Ìdíhù ila sabili rabbika
Èmi ò ní kí mi ò ní gbọ́ tèmi, mi ò ní kí àfa kó mẹ́bọ mẹ́sìn, mi ní ká fa kó jẹ́ni tí ó máa da nǹkan pọ̀ mọ́ra wọn, àmọ́ ẹ fọgbọ́n ṣe é. Ud'u ila sabili rabbika
bil hikma
wal mau'izati
Hasana.
Méjì la fẹ́ lò láyé. Ayé tá ń bẹ́ ń bẹ̀ yìí ọ̀kan ni, alikiyama ọ̀kan ni. Ẹ̀jẹ̀ agbádùn ayé lọ́nà tó gbà bá ṣẹ̀ríà mu. Ẹ má jà sọ̀rọ̀ àwa nù fìtínà ayé ká tó kú láyé, torí kò sẹ́ni tọ́mọ̀ bó wọn wà lìjánná bó wọn wọ̀ náà.
Allah.
Bọ́ ọ bá níwàárí, ọ gbádùn ayé. Bọ́ ọ bá lẹ́sìn, ọ lẹ́sìn àmọ́ oníwàárí, ọ gbádùn ayé, o lè má gbádùn ọ̀run, o lè má ra àlìjánnà wọ̀.
Allah.
Àmọ́ o lẹ́sìn, o níwàárí, ìwárí tó o níyẹn ni ò ní jẹ́ kó wà àlìjánnà. Lọ́ọ́ ka ntí ànábì sọ nípa ntí ó gbé wa wọ ọgbà àlìjánnà.
Sallallahu alayhi wa sallam.
Tó o bá tiẹ̀ wá ka gbogbo ẹ̀, lọ́ọ́ ka mọ́ni wàlì mùfúlísù tànàbì wí. Ọ mọ̀ pé ìwà máa da ẹ̀sìn nù níwájú Ọlọ́run. Ànábì ní yàtí yawmal qiyamati bis salati wa zakati. Ẹni tó déwájú Ọlọ́run, irun rẹ̀ lọ́ga tó sánmà yìí, zaka rẹ̀ ló lọ bí omi òkun yìí. Ọlọ́run wá ní ẹyẹ wá sẹ́ẹ̀rẹ́ rẹ̀ wò. Ọlọ́run ò sọ wípé lówó ànábì ní Ọlọ́run ó béèrè pé iṣẹ́ rẹ̀, wọ́n wá ní kọ́dídọ̀ rábàádà wakadaba dama àdà wakọ́tàlá àdà. Òun ló pa ilé yìí, ìwà nìyẹn, kì í ṣẹ̀sìn. Òun ló lu eléyìí ní jìbìtì, ìwà nu, kì í ṣẹ̀sìn. Òun ló sọ eléyìí lọ parọ́ zinamọ́ tílé ọkọ fi bọ́mọ lọ́wọ́, ìwà nìyẹn, kì í ṣẹ̀sìn. Ànábì wá ní àwọn ìwà yẹn ni wọ́n fi wá tú gbogbo ẹ̀sìn tó ṣe wò, wọ́n wá da gbogbo ẹ̀sìn yẹn nù, kò tún wá ní ní ẹ̀sìn míì nílẹ̀ tí ó fi san gbèsè mọ́. Wọ́n máa wá lọ kó nínú ẹ̀ṣẹ̀ ẹni tó ṣàbùrú fún ọ̀tún á kó lé lórí. Kí wá láǹfààní ẹ̀sìn tó ranjú mọ́ kankankankan tó ní wa?
Allah.
Àní ẹni tọ́lọ́hún bá bùn ní ìmọ̀ ní kékeré.
Ní kékeré.
Àfi kọ́lọ́hún ó fún ní ìwà tó bá mọ̀ mú.
Tó bá mọ̀ mú.
Béèyàn bá ní mímọ̀ tí ò bá níwà kún, gbogbo ayé ni ó kọ́ tìra rẹ̀ tí ẹnìkan ò sì ní iná tìra sí kàtá mọ́. Ṣebí wà lọ́lọ́run fún Muhammad tẹjọga.
Kéjọga.
Ní fasa kóta òkò ìwà làǹbùkátà lára rẹ̀.
Ìwà lábùkátà lára ẹ̀, ìwà lábùkátà lára ẹ̀ o. Ìwà lábùkátà lára ẹ̀, ìwà lábùkátà lára ẹ̀.
Ó máa ń fi ogun kan lẹ̀ bákan jà ní. Anábì rí i pé wọ́n wí ní mùsùlùmí lógun Uhud, kò tí ì rí létò tán, wọ́n tún ń gbé ogun míì bọ̀. Anábì ní àní lọ jagun, ẹja tó lé wa ná, ẹgbẹ́ kòtò yípo olú Mẹ̀dínà pé ẹnìkan kan ò lè wọbẹ̀, àwa náà sì ní jáde.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin banú lé jẹ́, gbogbo àfa lẹ ṣépè fún, gbogbo àfa lẹ yẹ̀yẹ́, gbogbo ẹni tí ń kírun lẹ sọ lẹ́lẹ́bọ. Àwa mùsùlùmí gan à ń bára wa jà lọ́tún lọ́sì, láàrin pàǹbára wa jà, ẹ̀náwó sáwọn Kírísítẹ́nì níta, ẹ̀náwó sáwọn ọ̀sẹ̀bọ níta. Ìjà ń bẹ nínú ilé, ìjà ń bẹ níta. Bó o lórúkọ Ìsìláàmù ṣe ní bàjẹ́, onílé gíláàsì Ìsìláàmù bó o lẹ́sẹ̀ ní fòkòfò.
Ẹ bá tiẹ̀ ní sùúrù kẹ́ yanjú tààrin ara wa nù lé náà. Bó tiẹ̀ jẹ́ pé ìjà tí ò lè parí nìyẹn náà, torí ẹnìkan lòun ní kọ́kọ́rọ́ àlìjánà lọ́wọ́ nínú wa. Ó ṣe lè jẹ́ pé wọ́n lọ́lọ́run fún kọ́kọ́rọ́ àlìjánà. Ọlọ́run ò rí ẹ̀ ńlẹ̀ kó tó fi Kùránì rán nàbì.
Sallallahu alayhi wa sallam.
À ń bára wa jà, internal wrangling, ìjà ń bẹ nínú ilé tó pọ̀ rẹpẹtẹ. Láàrin ẹ̀ náà lẹ́tún wá nawọ́ sẹ́sìn àwọn Kírísítẹ́nì, ẹ̀ nawọ́ sẹ́sìn àwọn ẹ̀sẹ̀bọ, ẹ̀ wá ní wọ́n ṣe dákòjọ lórí Islam, ẹ̀ wá ń pariwo wọ́n sí péèjì oríṣiríṣi. Wọ́n máa ń lọ́dọ̀ àwọn ọmọ ta ẹ̀jẹ̀ ń lò bẹ́ẹ̀, tàbí lọ́dọ̀ apá kan olóṣèlú, wọ́n máa ń pè kan ní jẹ́kómọ̀, wọ́n máa ń pè kan ní spoiler, wọ́n máa ń pè kan ní battle to finish. Jẹ́ ká mọ̀ ni wọ́n ṣe fún yín o, ẹ jẹ́ ó dá mọ̀. Tí Wàsíù Àyìndé bá ń kọrin gbà mí, yóò ní jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, ó ní tó bá dé. Jẹ́ kó mọ̀ ni wọ́n ṣe fún yín yẹn, wọ́n ti ṣe spoiler.
Allah.
Ẹ jẹ́ ká mọ̀ páwa náà burú ní tí wọ́n ṣe fún yín yẹn. Ẹ wò bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ ànábì sallallahu alaihi wasallam.
Alayhi wa sallam.
Kò sí mùsùlùmí tí ò rí tómi jí ò ní bọ́ lójú ẹ̀. Àwọn tí wọ́n sì dá wàhálà yìí sílẹ̀, wọn sinmi, wọ́n tó ń dá mi ilẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ wò bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ Allah, ọba tó dá yé àtọ̀run. Alọ́lọ́run ti sọ pé ń kálukú lẹ̀sìn rẹ̀ ọmọ jọ lójú. Kí ló dé tá ẹ̀ fi wọ́n lẹ̀ lórí ẹ̀sìn wọn? Ṣé dandan ni ká ẹ̀ tọwọ́ bẹ̀sìn wọn ni? Mélòó reformation mélòó lẹ tí ì ṣetán ní Islam kẹ́ẹ̀tún tó tọ́jú bọ́ta?
Allah.
Likulli shay'in idha ma tamma nukisanu.
فلا يغر بطيب العيش إنسان.
Ìyá ní òmùrù
كما
Sáàdì tàwa duwalu masarau zamanu sáàtì wàsímánú masarau zamanu sáàtì wàsímánú.
Ẹ jẹ́ á níwèé ìtàn ká máa kọ sílẹ̀. Gbogbo ẹni ó fẹ́ fọ́ Islam lẹ Yorùbá lójú tó fẹ́ bayé jẹ́, ẹjọ́ kọ́ wọn wà nù tán, ẹ má jẹ́ kán sá lọ. Ọgbọ́n làwọn bàbá wa fi introduce Islam, ọgbọ́n ni wọ́n fi maintain ẹ̀. Ẹ mọ̀ wípé failure, orí burúkú bí erùpẹ̀ ni, kì í fẹ́ kúrò lára èèyàn.
Allah.
Borí burúkú bá wọ ayé èèyàn, kì í fẹ́ lọ. Àṣeyọrí, success, bí atẹ́gùn ni, ìfẹ́ kú anytime ni.
Allah.
Ability láti maintain àṣeyọrí ni wọ́n fi mọ̀ léèyàn.
Allah.
Wisdom wo lẹni tẹ́ fi maintain kí Islam ó tún gbilẹ̀ ju bó ṣe gbalẹ̀ lọ?
لكل شيء.
Ẹ̀yin dúró lórí pé tó bá jẹ́ pé èèyàn mẹ́ta ní Islam rẹ̀ bá dúró déédéé, èèyàn mẹ́ta ní ká pè ní mùsùlùmí. Ọba tó dá wa sọ́nù Quran, ó ní thumma awrathna al-kitaba alladhina istafayna min ibadina. Oríṣi mẹ́ta làwọn tí wọ́n máa ṣẹ̀sìn nígbẹ̀yìn ayé. Àwọn kan jẹ́ alábòsí, àwọn kan jẹ́ ó ṣaburú díẹ̀, ó ṣe rere díẹ̀, àwọn kan ó dẹ̀ jẹ́ ní ire pátápátá. Kí ló dé tí wọ́n fẹ́ yọ méjì àkọ́kọ́ kó ń bẹ tó níkẹyìn yẹn nìkan ni wọ́n fẹ́? Ìwọ ló dáyé ni àbọ̀ ọmọ Ọlọ́run? Ọmọ Ọlọ́run jọ Ọlọ́run tó dáyé àtọ̀run lọ.
Allah.
Ẹ jẹ́ àfi ọgbọ́n tó ayé. Ẹ wo ń tó ṣẹlẹ̀ ní Andalus, ìgbéraga ńlọ́fà. Mùsùlùmí ní ìbá máa kọ̀ǹtó ayé dò ní àárọ̀ yìí. Nínú àwọn dynasty tí Islam dá sílẹ̀, dynasty tí ń lọ sí bíi 11, empire tí Islam dá sílẹ̀ tí ń lọ sí bíi 7. Dynasty lè ètò ìjọba tó jẹ́ pé ọmọ bàbá ń lọ, ọmọ ń jogún ẹ̀, ọmọ ọmọ ń jogún ẹ̀. Empire lélẹ́yìí tó kó oríṣiríṣi ọba àtoríṣiríṣi ìlú pọ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run jogún fún Islam.
Allah.
Nígbà tí wọ́n kó ti Kọ́dọ́fà jọ, ìgbà tí wọ́n kó ti Baghdad jọ, ìjọba Àbàsí, Kírísítẹ́nì jókòó, àwọn Júù jókòó, mùsùlùmí jókòó, wọ́n jọ dá ọpọlọ jọ ni pé a fẹ́ kí ìlú yìí ó great. Ìgbàlú great tán, ìgbéraga dé, empire fọ́. Ó bọ́ sórí Andalusi. Bó ṣe rí náà nìyẹn. Andalusi ló ti bẹ̀rẹ̀ majority science and technology ayé òde òní. Andalusi ló ti bẹ̀rẹ̀. Ẹ wọ́n lọ Google ẹ̀ pé ibo ni bẹ̀rẹ̀ human civilization láyé. Ìgbà yẹn ló wà ní Iberian Peninsula tó wà lẹ́gbẹ̀ẹ́ Rome, tó wà lẹ́gbẹ̀ẹ́ Spain. Mùsùlùmí ló pilẹ̀ civilization. Majority tó jẹ́ mọ́ biology, geography, astronaut, chemistry, mathematics, mùsùlùmí ló bẹ̀rẹ̀ rẹ̀ ní Andalus. Ilẹ̀ fi lè máa rí bíi trigonometry, ilẹ̀ fi lè máa rí bíi avenzo àtàwọn nǹkan míì, kódà surgical operation. Àṣeyọrí dé ní ìgbéraga bá dé.
Allah.
Àwa mùsùlùmí la láyé la lọ́run. Abálọ àbábọ̀, àwọn ọ̀tá gbẹ̀yìn wọlé, wọ́n destabilize wọn. Ọlọ́run ní Islam ní ó borí. It's not automatic. Ẹ̀yin lẹ́ ṣiṣẹ́, ìwà lẹ́ fi ṣiṣẹ́ lèkó lè ṣẹ́yìn.
إذا ما تامنك
Àfààní ẹgbọ́n, gbogbo nǹkan pátá tó bá ti dáa tán, Kó bàjẹ́ kó bàjẹ́ lókun táwọn èèyàn máa lùlù ẹ̀.
فلا يغر بطيب العيش إنسان.
Má jẹ́ kó tàn ọ́ jẹ bí ọ̀rọ̀ rẹ bá ń dùn lọ́wọ́lọ́wọ́ tí gbogbo ẹ̀ ń dùn yùn gbà. Má lérò pé bẹ́ẹ̀ ni ó ṣe máa lọ o.
يا الأمور
Òórí ọ̀rọ̀ ayé bó ṣe rí nìyẹn.
Sáàdìtà àdúwàlú mẹ́sàráwù zamanu sáàtì wàzìmánu mẹ́sàráwù zamanu sáàtì wàzìmánu.
Ànídàkùn nàbàn àní àlì àndàlùsí làkọ́díjàrá fi àdìsí líka omi Àìsùnlímọ̀ sàjídà kọ̀dí sọ́ra tí
ركبان. صارت كنائس
fìhínà ìlànà wá kìsù wàsúlì.
وسلبان.
Kí ni tí mo sọ débẹ̀? Islam gba ìta nílẹ̀ Rome, Islam gbà ta nílẹ̀ Spain, ó fi dí Iberian Peninsula, ó fi dí ara Atlantic Ocean, ó tàn títí tí ó fi lọ kan ibi ìpìlẹ̀ Ottoman Empire ní Turkey. Ó gba two-thirds of the world.
Allah.
Àwọn rí agbára yẹn control. Níjàmbá mùsùlùmí bára wọn jà, wọ́n bẹ̀rẹ̀ sí àtàkì àwọn lábẹ́lé. Àwọn ẹlẹ́sìn míì ní apàdà wàá fọbẹ̀. Níjọ́ tí wọ́n ń kírun jímọ̀ lọ́wọ́ ni wọ́n sọ̀rọ̀ àǹdí mosque tí wọ́n mọ̀ pé gbogbo olórí Islam ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n dún gbogbo wọn. Ọjọ́ yẹn ni genocide tó ti ga jù láyé, ẹnìkan ò jáde láyé. Látijọ́ náà ìlú yẹn bọ́ kúrò lọ́wọ́ Islam, ó di ìlú ẹlẹ́sìn mi. Ibi wọ́n ti ń ṣe mímbàrí tí wọ́n ti ń kí jímọ̀, ó di ibi tí wọ́n ń gbé àmì ẹ̀sìn tí wọ́n sí. Àìsàn mímọ̀ sáájìdá.
قد زارت كنائس
Irú ẹ̀ náà lẹ̀ tó ń bá bọ̀ yìí, irú ẹ̀ lẹ̀ ń bá bọ̀ yìí. Fi iná yìí lánàá wá.
نواكيس وزلبان في إلا نواكيس
Wàsùlẹ̀bánu.
Ó yẹ kó pọ̀ jù báyìí lọ.
يا غافلا ولو في دار موعظة إن كنت في سنة
Fàdà gbogbo ẹ̀yin tẹ̀ ń dá wàhálà yìí sílẹ̀, tẹ̀ ń bẹ lójú oorun, wàláhì mo fọlọ́ búra. Ìgbà. Ẹ já fìyẹn lẹ̀ fọlọ́n lásìkò yìí. Ẹ má jùkò sáwọn ẹlẹ́sìn míì mọ́. Ẹ rí gbogbo ilé tán ṣe lọ́wọ́ ń sìn. Mo sọ fún yín pé jákàmọ̀ ni kò tí ì di spoiler. Ẹ má jẹ́ ò di spoiler.
Allah.
Tí wọn bá dákò jọ onílé gíláàsì ní nǹkan rẹ̀ ó bàjẹ́. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é. Ẹ má bu ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Gbogbo ẹni tí ń bu ẹ̀sìn ẹlẹ́sìn ẹ̀ fà wọ́n lókun. Má bà nǹkan jẹ́. Ẹlòmíì ọmọ sọ́nsìn pé àfa àsọ̀bẹ́sẹ̀lú, àfa humanity wèrè, ṣé kò rí pé wọ́n ń bu Islam ni? A alwahada bil wahadi walibadi adlam. Gbá mi lẹ́sẹ̀ kan kémi náà gbá tèmi, ẹni ọkọ̀ọ̀kọ̀ gbà lálábòsí.
Allah.
لمثل هذا.
Mo sọ eléyìí, mo ń bọ̀, má confuse mi mọ́. Etí ibi tí mo ń lọ gangan wá nìyẹn, ọ̀rọ̀ bí tatolẹ̀ àhìmọ̀. Ẹ rí pa aláfẹ́ ṣe conference, Ọlọ́run ló mọ iye mùsùlùmí tí wọ́n ti ń takò conference yẹn, tí wọ́n ń fapá jánu. À ń sáré lábẹ́ bàbá wa Mudiru Markaz, lábẹ́ bàbá wa President General Rọ́bìtà, lábẹ́ èmi tí mo jẹ́ olórí Ittihadul Waizin. Àjọ ń sáré pé bò láṣejọ fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin bàbá ẹ̀yẹn síwájú, àwọ̀ tẹ̀lé yín. Ẹjẹ́ wọ́nà bá ṣe sanitize níwọ̀nba. Ẹlòmíín ní àwọn alábòsí kí lọ́ba Sanjọ́ wá débẹ̀. À òṣèlú ayé ò yé ọ ni. Bóṣèlú ayé bá yẹ, ó mọ̀ wípé èèyàn á máa múnú ọ̀tá sọ̀rọ̀ ń gbà mí. Ó ní tó bá dé, ọmọ àtó yí ẹ nígbà rìsọ́ọ̀tì ẹ bá dé. Ọbásanjọ́ ò sí nípò presidency tábà pé yóò bu bílíọ̀nù kalẹ̀. Ó ní tó bá dé, iṣẹ́ ọpọlọ ni wọ́n fi ń jagun ayé. Wọ́n ìfẹ́nu jagun ayé bí ajakàrà tẹ̀yìn jẹun.
Allah.
Orí baba Mudiru Markaz pé baba tọ́lọ̀ ń ṣe ní chairman gbogbo program yẹn, baba wakilu mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, baba ṣúgà lẹ́gbàá. Ah, àwọn tó rí wọn pé nù, àwọn tínú mi dùn pé mo bá tó pọ̀ láyé, àfa dohak, àwọn tínú mi dùn pé mo bá tó pọ̀ láyé. À ń tó nǹkan yìí kó létò, ẹ̀jẹ̀ ń yẹgi nídìí ẹ̀. Nínú gbogbo ọba alẹ́ Yorùbá, ẹ lọ wádìí ìtàn bàbá wa Àwùjalẹ̀, contribution wọn sínú Islam. Àwọn tó ń lọ́jọ́ orí wọn pọ̀ jù. Tàláwà àfisọ lórí wa tí ì bá sàwọn náà olórí nílà àwọn ọba mùsùlùmí ni o àtàwọn.